Tí mo fi ké sí, ó ti lọ wájú. Ó ti lọ wájú. Balógun lórí ẹni bẹ́ẹ̀, ó ti lọ wájú.
Come to the live band.
Bá mi wò ó, ó ti lọ wájú. Bá mi bẹ́ẹ̀, ó ti lọ wájú. Ó ti lọ wájú. Ó sọ pé sí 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 sọ́gbà ìbò.
Mo ní ká ló wà yà wá.
Báwo bẹ́ẹ̀ tí mo bí ké sí?
Jẹ́ kó dání, jẹ́ kó dání.
Bóyá nítorí tí bá fẹ́ ṣùgbọ́n. Jíjọ́ sọ̀rọ̀ kárí oníjó Yorùbá mi lọ.
Come and support your own. Come and support your own. He's killing the music.
Jíjọ́ sọ̀rọ̀ kárí oníjó Yorùbá mi lọ.
If you need MC for your occasion, please, you can contact me. MC Tom Tom. Always on the
Bá mi bẹ̀ bá mi bẹ̀ o. Oníjó Olúṣọlá ṣùgbọ́n bá mi bẹ̀. Ṣàmà gbádùn ní tìrẹsẹ̀ bá mi bẹ̀.
92 cents.
Ṣàmà gbádùn ní tìrẹsẹ̀ bá mi bẹ̀ àtàtà ọ̀rẹ́lá. Ó sanwó ètò Olúṣọlá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ṣàmà gbádùn ní tirẹ̀ ẹni ènìyàn tí mo kiri. Ìmùlẹ̀ ti Dorcas ṣàmà gbádùn ní tirẹ̀ o. Dorcas kan ṣó wa.